Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo oríṣiríṣi fídíò wà lẹ̀ tó máa play fún yẹn tí mo táwa ṣe ṣe bí pé táwa kò bá rí, àwa kì í sọ ìta bá wá síbí láti wá sọ adẹ́pẹ́ a ti ṣèwádìí dáadáa lórí ẹ̀ kí a tó wá sọ. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, a sì máa play fún yín fídíò ẹni ó jáde, ó tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ àṣírí, ó sọ oríṣiríṣi nǹkan. Ẹ wò ó, tó bá dé pé ìgbà àkọ́kọ́ ni ẹ darapọ̀ mọ́ lórí ìkànnì, ẹ like, comment, kẹ́ subscribe, kẹ́ share àwọn fídíò wa, kẹ́ bá lè máa jẹ ìgbádùn àwọn content bá. Ẹ wò, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pa ejò, ká má fi àkókò ṣòfò, jẹ́ ká sọ ojú abẹ́ ń kò.
Mo máa ń sọ, àwọn kan ní ẹ ọmọ kan tí ò ní kò ní ìbọ̀wọ̀ fágbà ìgbà àwo. Ìyá mi Bísí Ọlọ́pẹ́ jẹ ọmọ kọ wá ń kọ́ ọmọ tí ò ní bọ̀wọ̀ fágbà, ọmọ wo nìyẹn, kíní kan wo nìyẹn, ìgbà àwo nìyẹn. Gbogbo orúkọ tẹ bá pè mí pátá ni mò ń jẹ́. Gbogbo nǹkan tí ẹ bá ti pè mí pátá, ó tẹ́ mi lọ́rùn. Ẹni tó bá ti láyọ̀ mi bá pọ̀ jù lórí ìran mi, ó máa wọ́ sóko bí èrè ni láṣẹ Èdùmàrè, àdàbí tí n bá fún irọ́ kún. Mo máa ń sọ lórí ètò mi pé àwọn àgbàlagbà yìí, a kàn gbójú okùn lé wọn ni, wọ́n jìnnà sẹ́ni àgbà. Mo máa ń sọ wípé àwọn àgbààgbà yìí sẹ̀ tí a ní nílẹ̀ kóòtù òjíire yìí sẹ̀, kí ló dé tó jẹ́ wípé ayé wa tọwọ́ wọn tó wọ́n ní ìbànújẹ́ ńlá ni kí látojú olóko kó ọ̀fọ̀ ńlá ni kó bí kó fọwọ́ ẹ̀ báyìí, kó fọwọ́ ẹ̀ gbọmọ gbìn. Àwọn bàbá wa yìí, àwọn ìyá wa yìí, ilẹ̀ Yorùbá ti kó tán lójú wọn. Ṣé lásán ni? Ṣé lásán ni? Mo fẹ́ kí gbogbo wa kí n má wulẹ̀ fọ̀pá pọ̀ lọ̀pọ̀lọpọ̀ jù, ẹ jẹ́ ká jọ gbọ́ fún ohun yìí.
Ẹ̀ ń polówó àti mùsùlùmí àti pásítọ̀ àti traditionalist, ẹ̀ ń polówó ọjà yín ni. Bọ́jà yín ti máa tà lẹ̀ ń polówó. Gbogbo conflict tó wà nílẹ̀ yìí kò ṣe torí pé ẹ fẹ́ràn ọba àbẹ̀ ìdílé ẹ̀. Kẹ́ ẹ bá lè jẹ́ máa ń jèrè ni nínú òkú ọba àti àwọn ìjòyè àtẹ̀yàn ńláńlá. Torí ẹ, lẹ́yìn tí àwọn Ìjẹ̀bú-Òde gba 25 million lọ́wọ́ family Àwùjalẹ̀, wọ́n tún yìí fẹ́ ganu sí i.
Mo rò pé a gbọ́ bẹ̀ yẹn dáadáa. Mo máa tún tún gbé sí wa létí, a gbọ́dọ̀ gbọ́ dáadáa sẹ́ẹ̀. Ìyí tó ń bẹ ẹ́ ìròmí tó ń jó onílù ẹ̀ tó wà lálẹ́ odò, mo máa ń sọ lójoojúmọ́ fún wa. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín tí yín ni mò ń ṣe o, ṣùgbọ́n ẹ kórìíra mi. Èmi ò sọ pé kẹ́ má kórìíra mi, ṣùgbọ́n ẹ máa sọ pé mo sọ. Ẹ tún gbọ́.
Àti mùsùlùmí àti pásítọ̀ àti traditionalist, ẹ̀ ń polówó ọjà yín ni. Bọ́jà yín ti máa tà lẹ̀ ń polówó. Gbogbo conflict tó wà nílẹ̀ yìí kò ṣe torí pé ẹ fẹ́ràn ọba àbẹ̀ ìdílé ẹ̀. Kẹ́ ẹ bá lè jẹ́ máa ń jèrè ni nínú òkú ọba àti àwọn ìjòyè àtẹ̀yàn ńláńlá. Torí ẹ, lẹ́yìn tí àwọn Ìjẹ̀bú-Òde gba 25 million lọ́wọ́ family Àwùjalẹ̀, wọ́n tún yìí fẹ́ ganu sí i.
Mo ń bọ̀ o. Mo rò pé gbogbo wa gbọ́ sáìdì yẹn. Nǹkan ṣẹlẹ̀ ní ìjẹlò, gbogbo wa ti tu, àti tutọ́ sókè, àti fojú gbà á, a tutọ́ sókè, a fojú gbà á pé láyé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kàkà káwọn ará Ìjẹ̀bú Òde, àwọn bàbá wa, àwọn ìyá wa tí wọ́n wà níjẹ̀bú Òde, kí wọ́n bọ́ síta kan sọ pé ẹ ṣé o, ẹ mà kú ìbánidárò ara wa. Ṣe lọ ni ọmọ tó bá ní ìlú ẹ̀ kó má máa fẹnu sọ̀rọ̀ Ìjẹ̀bú Òde o, ọmọ tó bá ní ìlú ẹ̀ kó má fẹnu sọ̀rọ̀ Ìjẹ̀bú Òde o. Nǹkan tá à ń gbọ́ lẹ́nu wọn nìyẹn, ká má dá sọ̀rọ̀ wọn, nítorí pé ẹ ti mú ọ̀bẹ, ẹ ti là á, ẹ ti mú ọ̀bẹ, ẹ ti là á. Nísìnyìí àwọn bàbá kan náà tún wá ń bọ́ síta, àwọn náà tún sọ fún wa wípé ẹ nǹkan tó ṣẹlẹ̀ níjẹ̀bú Òde, ìṣòro àwọn ará Ìjẹ̀bú Òde ni. Ṣe báwọn bàbá wa, ìtàn tó ṣẹlẹ̀ lódòwe Ni wọ́n fi ń sọ wípé oyè tó kára àpò ó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Ẹ fẹ́ máa là á bó ṣe ṣẹlẹ̀ ń Jẹ̀bú Òde is a matter of time. Àkókò lọ nílò, ó máa ṣẹlẹ̀ ní gbogbo ibi ní ilẹ̀ kóòtù òjìrì. Tá a bá wọn ní igi gogoro má gún mi lójú báyìí, òkèrè tó ti ń wò yẹn ló máa ti jẹ́ kó mọ òkèrè. Àbúrò mi kan, nígbà tá a wà ní kékeré tí wọ́n ṣe Yorùbá ní ẹ̀sáàmù, ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ó yá, ẹ parí òwe yìí, igi gogoro má gún mi lójú. Àbúrò mi kọ, a máa dọ́ọ̀jì ẹ̀ ni bó ṣe kọ́ níwájú gbogbo ìgbárùmọ̀lẹ̀, bó ṣe kọ́ nìyẹn. Nígbà tó máa gbéwèé wá sílé, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní kú sẹ́rìn. Ó rí sọ kì í ṣe pókòrè nìkan lẹ tí wò ẹ máa dọ́ọ̀jì ẹ̀ náà pé láéláé mo yẹrí mo kọ̀. Ṣùgbọ́n tá a bá ní pé ká sọ̀rọ̀, káwa òde ìwòyí ká pera wa, ká jọ sọ̀rọ̀ wípé àwọn bàbá yìí, ṣé àwọn bàbá la ní yìí? Ṣáwọn èèyàn la ní yìí? Ṣé anẹ́ni ní mo sàn kíkan gan a lè rí mú? Tèbí tá a bá tiẹ̀ rí kíkan mú ìbá dáa. Wọ́n ní ẹni bá lẹ́ni ní mo sàn kò ní mu kíkan. Tá a bá tiẹ̀ rí àwọn ilé gbẹ́ ọ̀sán, wọ́n gbé gbogbo ẹ̀ kúrò ńlẹ̀ ni, kò sí nǹkan kan tá a fẹ́ rí mu mọ́, everything ti empty. Mo sọ fún yín pé àwọn eléyìí ò báyé jẹ́ o, wọ́n payé rẹ̀ ni. Ṣé ẹ ti gbọ́? Lẹ́yìn táwọn ará Ìjẹ̀bú Òde gba 25 million fi dípò òkú Síkírù, kí ló lọ wá níbẹ̀? Fúnra wọn ni wọ́n ṣera wọn níṣe tí ìtìjú àti ẹ̀tẹ́ máa dé bá wọn. Wọn ò wá mọ̀ wípé ìtìjú àtẹ̀tẹ́ tó dé bá wọn yẹn, ó máa rùn gbalé kan. Gbogbo ìlú máa sọ wípé lá, báwo ni ìtìjú yìí àti ẹ̀tẹ́ yìí ṣe tó yìí? Wọn ò mọ̀, wọ́n rò pé orí àwọn nìkan ló máa mọ̀. Wọn ò mọ̀ pé ayé ti da ayé social media. Tó o bá ti sọ báyìí, gbogbo ilé ayé ló máa máa gbọ́, tó máa máa fọwọ́ bomú pé kí ló dé, kí ní rùn. Èyí táwọn ṣe ojú iṣó lọ, iṣó táwọn so ó rùn bí òkú èèyàn ni. Òkú èèyàn gan better ní tó ju òkú èèyàn lọ gan mo máa fi wé. Ṣé báwọn bàbá wa ló sọ wípé béèyàn bá ń wá owó lọ nílé ayé yìí, tó bá pàdé iyì lọ́nà, ó máa padà sílé ni, torí tó bá rówó ọ̀hún tán, kí ló fẹ́ fi rà? Iyì náà ni. Àwọn bàbá àsìn, àwọn láyé àtijọ́, àwọn bàbá wa yẹn ló máa ń rí ewé. Àwa ọmọ kéékèèké yìí ló máa rí tó máa máa sọ̀rọ̀ owó wá ní, "Ìwọ ọmọdé yìí, kí ló fẹ́ fowó ṣe?" Àwa tá a dàgbà báyìí gan, ẹ̀yin ọmọ yẹn mọ̀ báyé jẹ́ lórí ọ̀rọ̀ olówó dé yìí. Kì í ṣe ọmọdé ló ń bayé jẹ́ mọ́, àgbàlagbà ló ń bayé jẹ́, tó ń dayé rú, tó ń sayé dòfìfo lórí ọ̀rọ̀ owó yìí náà ni. Ẹ wá bá mi béèrè, tó bá jẹ́ pé àlẹ́ẹ̀jì ni o, ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ yìí, ó sọ pẹ̀lú gbogbo ìdánilójú ni, ó dá lójú, ó mọ ohun tí ń wí, ó mọ ohun tí ń sọ, pé lẹ́yìn tí àwọn ará Ìjẹ̀bú Òde gba 25 million. Ẹ jọ, láyé ìsìn, kí ni 25 million fẹ́ ṣe? Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn tó gba 25 million yẹn pé nígbà tí wọ́n máa fi yọ ọ̀bẹ tì í ṣẹ́tírí tó máa fi pín ní sọ̀rí ìsọ̀rí, gbogbo àwọn tọ́jọ́ jókòó tọ́jọ́ fi ikùn lukùn páwọn máa gbowó ni. Ìgbà tó bá dẹ̀ wù yín kẹ́ lọ fi òkú yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ pé èlò ló kàn wọ́n kọ̀ọ̀kan bẹ̀, owó ọ̀hún dà, iye ìwé èlò lọ́nà kù lẹ́yìn tó gbowó ọ̀hún, àbùkù tó rí, ṣé kò ju owó yẹn lọ? Ẹ gba owó, torí mi gan mọ̀ wípé àà kò yẹ kó rí báyìí, nǹkan kan ti ṣẹlẹ̀, kò yẹ kó rí báyìí. Àwọn bàbá wa lóríṣiríṣi ibi nínú gúrùpù tèmi wà, èmi ò ń ṣe ọ̀dàlẹ̀, èmi ò ní gbé ohùn àwọn bàbá wa bọ́ síta. Àwọn bàbá yẹn ń complain lójoojúmọ́ níbẹ̀. Mo ṣe máa lọ wo fídíò tí bàbá mi Ọpẹ́ Odù ṣe. Mo fẹ́ wo nǹkan tó sọ bẹ́ẹ̀, mi tí wò dáadáa, torí bí mo ṣe ń gbẹ́lẹ̀ ni mo ń gbẹ́lẹ̀, etí gan ti kún. Ni àwọn bàbá wa ń complain wípé àwọn ń pe àwọn Ìjẹ̀bú Òde wípé nígbà tó ti ṣẹlẹ̀ yìí, káwọn onímùsùlùmí tó bọ́ síta, ìdájọ́ yẹ kí gbogbo àwọn ti sọ̀rọ̀ níbẹ̀. Ó yẹ káwọn ti ṣe gbogbo Òṣùgbó, gbogbo ilẹ̀ kóòtù òjìrè, kí gbogbo wọn ti form uniform síbẹ̀.
Wọ́n pè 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 àwọn bàbá níjẹ̀bú Òde, àwọn bàbá ògbé wọn ò gba aago nígbà tó ti mọ̀ pé àwọn ti gbowó. Àlẹ́ẹ̀jì ni o, ṣó ti yé yín? Torí tá a bá sọ èèyàn kan, àárín ara yín gan ẹ fẹ́ para yín ká máa láwa. Tá a bá sọ èèyàn kan sìn, bẹ́ẹ̀ ṣe máa máa ṣoògùn sí ara yín lẹ máa máa wá. Màámi Ọmọlára mi Sunshine, ẹ káalẹ́ màámi. Ẹ tún gbọ́ kó má dàbẹ́ ní wípé mò ń parọ́ ni, òun nìyẹn.
Àti mùsùlùmí.
Fáwọn tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa o.
Àti pásítọ̀.
Mò ń bọ̀ o. Fáwọn tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, òun ni, ẹ jẹ́ ká jọ gbọ́.
Àti mùsùlùmí àti pásítọ̀ àti traditionalist, ẹ̀ ń polówó ọjà yín ni. Bọ́jà yín ti máa tà lẹ́ ń polówó. Gbogbo conflict tó wà nílẹ̀ yìí, kò ṣe torí pé ẹ fẹ́ràn ọba àbẹ̀ ìdílé ẹ̀, kẹ́ ẹ bá lè jẹ́ máa ń jèrè ni nínú òkú ọba àti àwọn ìjòyè àtẹ̀yàn ńláńlá. Torí ẹ, lẹ́yìn tí àwọn Ìjẹ̀bú-Òde gba 25 million lọ́wọ́ family Àwùjalẹ̀, wọ́n tún yìí fẹ́ ganu sí i.
Lẹ́yìn tán gba 25 million, Fúlàní sọ gbogbo ìgbà tá a fi ń pariwo Yorùbá Nation, wọ́n ní ní kí ni, ta ni Yorùbá, kí ni Yorùbá já mọ́, kí ni ọmọ kóòtù òjíire já mọ́? Ṣe rí gbogbo àwa tá à ń pariwo lórí social media yẹn, àmọ́ níwá àwa lẹ́rán kéne táwọn yẹn ló máa sọ̀rọ̀. Àwọn àgbààgbà wọn, àwọn ni ikú tó pa wọ́n. Kí ló ti ń porúkọ ẹ̀ náà sọ? Ó ní ní kí ni, ó ní tóun bá gbọ́ Babangida, ó ní tó bá gbọ́ tó ń lùlù wèrè kan ta, tó ń sọ pé wọ́n ń lùlù ogun, ó ní tó bá sọ pé ta ni, tó bá ní Yorùbá ló ń ṣe, àní ẹ fún àwọn wèrè yẹn lẹ̀. Nígbà tẹ́ ẹ ti bà tara yín jẹ́, ẹ ti bà tiyín mọ́gi lójú àwọn ọ̀tá, ẹ ti bà tara yín jẹ́, ẹ ti finish ara yín. Gbogbo àwọn Fúlàní ti mọ̀ yín wípé tẹ́ bá fẹ́ mú ilẹ̀ kóòtù òjì, àwọn àgbààgbà wọn, wọ́n ya wọ́n tẹnu jẹ nìkan, wọ́n ti ẹnu jẹ nìkan. Ojú tì yín, ojú ó tì yín, torí 25 million ní ntẹ́ni yìí sọ yìí kò lè jẹ́ irọ́ láéláé. Ẹ rí pé pínpín ògbẹ́ni gbogbo wọn wá ń pààrọwà fúnra wọn. Ẹ lọ gbókùú, ẹ fi òkú lẹ̀, ẹ jẹ́ aṣòtútù ìlú. Bàbá mi kan ló ta mí jí lórí YouTube, ló ní kí ni òkú ọba ní ṣíṣe ní sísin fún àwọn oníṣẹ̀ṣe, ó wà lára ètùtù ìlú. So lẹ́yìn gbogbo kíní paparazzi tẹ́ bá lọ yẹn, ẹ̀sìn lẹ bá lọ, àṣowó ti wà nínú kíní tó ti ń mí nínú kíní. Àbáwọn tó lọ yẹn, wọn ò mọ ẹni tó gbowó làwọn fi lọ. Ta ló gba 25 million lára ẹ̀yin bàbá àti ìyá wa níjẹ̀bú Òde? Ṣé owó tẹ́ ẹ gbà yẹn, èló ló kù lọ́wọ́ yín? Ṣé kò ní tán mọ́? Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀ tí ẹ̀ wá iyì mọ́ fúnra yín, ẹ̀ kọ̀ kẹ́ ṣẹ̀sín, kẹ́ ẹ kàbùkù, kẹ́ ṣẹlẹ́yà. Ẹ wá sọ pé ẹ tẹ́nibọ̀dì wọn, bóyá wọ́n ti bá yín sọ pé tẹ́nì kankan bá dó pé kí gan, ẹ máa sọ fún wọn wípé ẹ ṣèbí Síkírù ti sọ wípé àwọn ẹrú ẹgbẹ́ òun ni kó wá sí òun gbà tó wà láyé. Ibi tẹ́ máa dé mọ́ nìyẹn. Ṣé ti rẹ́sìn yín? Ṣé ti rí gbogbo wa pátápátá? I believe we have the right láti mọ̀ wípé kì í ṣe pé wọ́n yàn wọ́n jẹ ní Ìjẹ̀bú Òde. No, wọ́n ti sanwó ẹ̀sìn wọn fún wọn. Àwọn bàbá wa àtìyá wa, ó ṣe gbogbo wọn o, torí pé tá a bá sọ̀rọ̀ ká máa là á. Àwọn kan lára wọn ti lọ gbọ́ àwọn tó lẹ́nu ń bẹ̀ lára wọn, so wọ́n ti wá sọ fúnra wọn pé òkè o, ẹ jẹ́ káwọn fraction ilé kan máa lọ, kán lọ pariwo ń bẹ̀, kán lọ disgrace wọn bọ́ síta ń bẹ̀. Àwọn tó lẹ́nu ń bẹ̀, wọ́n ti gbowó tí wọ́n ti wọ nílé, wọ́n ti tilẹ̀kùn wọn. Wọn ò wá mọ̀ wípé ẹ̀sìn yẹn ó máa rùn kiri báyìí. Wọn ò mọ̀ pé ẹ̀sìn yẹn ó máa di nǹkan tẹ́ everybody máa fẹ̀ lójú fún wọn. Èmi ò ń ṣèyàn tó ń tẹnu mọ́ nǹkan ni. Tó bá pé mo jẹ́ èèyàn tó tẹnu mọ́ nǹkan ni, ojoojúmọ́ ni mo máa ṣètò lórí Ìjẹ̀bú Òde yìí. You people will be forced to call in and say the truth. Gbogbo àwọn ọmọ kóòtù òjìrè Wọ́n wá máa pè wọlé, wọ́n máa fi ẹ̀hónú wọn hàn. Mi ò ṣèyàn tó ń tẹnu mọ́ nǹkan yìí, but mo fẹ́ kí gbogbo wa ká fojú àwa wa rí àwọn àgbààgbà ta ní. Tí Fúlàní bá dé lénìí ipò òun máa wá jagun ní ilẹ̀ wa, owó ló máa gbé fáwọn bàbá yín, wọ́n á dẹ̀ máa pa yín lọ. Irú àgbààgbà ta ní nìyẹn. Mo ń wò lọ́sàn-án yìí pé kí la jẹ ta fi deserve irú àwọn àgbàlagbà yìí. Mi ò tí ì rí, mi ò mọ̀, mi ò lè rò ó pé kí ni nǹkan tá a ṣe, kí ni ẹ̀ṣẹ̀ wa tá a fi deserve irú àwọn àgbàlagbà yìí. Evangelist Dina Adéwálé, ẹ káàbọ̀ bàbá mi. Ìkan lára àwọn ọmọ Ìjẹ̀bú Òde ni wọ́n, táwọn náà ń fi ẹ̀hónú wọn hàn pé n tó ṣẹlẹ̀ yẹn èèwọ̀ pàtàkì ni. Àwọn bàbá wa níjẹ̀bú Òde, ẹ wá rí wọn, wọ́n tẹ̀ tí ń ṣe interview kankan ìkejì pé kí ni táwọn ọmọ ìbá pariwo díẹ̀, wọ́n á lọ jókòó. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé bó ṣe wà ní àbùdù lọ́ba tún gbé síbẹ̀ fún yín. Wọn ò lójútì. Sòǹdókò ló pọ̀ jù láàrin wọn, sòǹdókò èèyàn yérí bá mi ṣó máa fọ kí ṣe kó ń ṣe wá ẹ̀ náà ẹ̀ kí ṣe kó lójú tí kò ń ṣe bí sòǹdókò èèyàn wá èèyàn. Sòǹdókò èèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹni tí ò lójú tì kò ní ojú tá à ń tì láyé. Bẹ́ẹ̀ tí ẹ̀ tijú àwa ọmọ yín, ẹ tí ẹ̀ tijú ara yín pé lójó orí yín yìí, níbi tẹ́ ẹ bá jọ ayé yín dé yìí, gbogbo àwa ọmọ tá a jọmọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín, mo lẹ́yìn yìí nísìnyí, mo ti jí, mo ti ṣépè fún àwọn àgbàlagbà tó ń tà wá nílẹ̀ kó tó di pé gbogbo yín pátápátá ẹ máa parun ni, ẹ máa dàbí ejò tó lọ lórí àpáta tí kò ní pa ni. Gbogbo ohun tẹ́ ẹ ní láyé pátá ló máa parun, torí ẹ deserve èpè, ẹ deserve èpè. Èèyàn téèyàn ṣépè, téèyàn torí yín ṣe èpè tútù, èpè gidi, kéèyàn máa jí láàárọ̀ kó máa gbé yín ṣépè, kéèyàn tó lọ gbé àwọn Fúlàní ṣépè, kéèyàn tó lọ gbé àwọn ẹlẹ́sìn àjòjì ṣépè, ẹ̀yin yìí lè pé tọ́ sí. Mélòó ni yín tẹjọ gba 25 million? Èló lẹ pín sí? Ṣé lórí ebi tó wà nínú ìlú yìí náà? Ṣé ẹ̀yin tẹ́ ẹ rólédè wá rèé? Ṣé ẹ̀yin tẹ́ fẹ́ padà wá bá rèé? Àní àgbàlagbà kan ní ilẹ̀ kóòtù òjìrì yẹn, èmi ò trust yín. Kò sí ní tẹ́ ẹ lè fi ṣorí lọ́wọ́ mi. Mi ò kó gbogbo yín pọ̀ pé gbogbo yín lẹni bí o. Ọ̀pọ̀lọpọ̀ yín, mi ò lè trust yín rárá. Mi ò lè ní pé kẹ́ mú mi láti bíi sí bíi. Bí mo wẹ̀yìn wò yín ni màá ní kẹ́ máa lọ níwájú, kí n máa wo wájú, kí n máa wo pakọ́ yín lọ, tó lálákòóbá ni yín. Ẹ̀yin náà wò, àwọn kan wá ń sọ̀rọ̀ Ìjẹ̀bú Òde ni o, Ìjẹ̀bú Òde ló lẹ́sìn wọn. Báwo lọ ṣe ṣe tó fi infiltrate Ìjẹ̀bú Òde? Báwo lọ ṣe ṣe tí wọ́n fi wọ Ìwó? Báwo lọ ṣe ṣe tí wọ́n fi ń wọ gbogbo ìlú tó ń fẹnu ṣátá, tó bá wọn fẹnu ṣátá ìṣẹ̀ṣe lénìí? Ṣe bọ́wọ́ yín ni Àjàlá tá ń nà? Ṣe bẹ́yìn náà ni? Ṣe bẹ́yìn àgbààgbà yìí náà ni? Ṣe bọ́wọ́ yín lọmọ ń tojú ẹ̀ kú lójoojúmọ́? Ṣe bẹ́yìn ló ní kọlà tọmọ ń tojú ẹ̀ kú lójoojúmọ́? Ẹ wá ní ìrònú fún ọjọ́ iwájú. Mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń rò láyé yín. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń rò. Èmi ò mọ irú àwọn àgbàlagbà tó ń, mi ò mọ irú memory card tó Lódùmarè fi dá yín. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń jí, bẹ́ẹ̀ ṣe ń sùn nínú ìdọ̀tí tẹ́ pè ní ìlú, torí ìdọ̀tí pàṣíwọ̀wọ̀ ibẹ̀ lẹ ti ń rìn. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ṣe ń rìn bẹ́ẹ̀ ni ìdọ̀tí náà lẹ́yìn náà, torí kì í ṣàwa nìkan ló máa dé bá. Ohun tó bá dé bá ojú, ó máa dé bá mú. Wọn kì í bẹ́ orí kí ọrùn ní kò sí nǹkan tó kàn òun bẹ̀. Gbogbo ètí Fúlàní ṣe tán yan fanda, torí ẹ̀yin ti ní nǹkan kan tẹ́jẹ tẹ́lẹ̀ ẹ̀kún, ẹ rò pé kò kàn yín. Ẹ̀sìn ibẹ̀ yín lẹ́ní, òfo ibẹ̀ lẹ́yìn lẹ́ní, ṣé ẹ̀ mọ̀ ni? Mi ò mọ bẹ́ ṣe ń ronú o. Àbẹ́ ti lérò wípé tó bá ṣe débì kan, ẹ̀ takutu, ẹ bá wọn jà, ẹ pa wọ́n níbo níbi tó mú yín dé. Gbogbo ibi ló ti mú yín, wọ́n ti ẹni yẹ̀yẹ́ ló pọ̀ jù láàrin yín. Wọ́n ti mọ̀ fáwọn àgbàlagbà yìí wá yìí ti fún ọrùn taṣọ òṣòro ni yín. Tá a bá máa bá yín sọ ẹrẹ́dì àti bá wa, ẹ bá wa kanlẹ̀ tẹ̀ tí ó tẹ́ ṣe pé ẹrẹ́dì ẹ ti bá wa kanlẹ̀, kí ló tún kù?
Kí ló kù? Kò sí. Abájọ náà, a ṣáà ń wò pé Yorùbá Nation yìí, ká tiẹ̀ ráwọn èèyàn, èèyàn rẹ̀, èèyàn jàǹkànjàǹkàn, àṣewèrè ní gbogbo yín, àṣọpọ̀lọpọ̀ yín àṣòfò, àṣòfò ọjọ́ òfò, ọjọ́ kejì ọjà ní àṣẹ ẹni òfìfo ní ká má lè sọ̀rọ̀, kẹ́ máa lérí ikú nìkan lẹ́mọ̀. Ẹni tó dẹ̀ ń bá tó ń ba ti ń jẹ́ ẹ̀ ní lérí sí ẹ̀ ní pa. Tá a bá ti ní ká lanu sòkè sísàlẹ̀ ló máa dìṣòro fún yín. Kí ló dé, ẹ̀yin bàbá wa àti ìyá wa? Kò sí bá ṣe lè bú yín tó náà, bá ṣe lè ṣépè fún yín tó náà, bá ṣe ṣe gbogbo ẹ̀ tó náà, ṣá lókè mí lẹ́yìn ọ̀run ní ṣebí torí pé ó ti ibi tẹ́ ẹ ti bá ti ajẹ́dé náà ló fi jẹ́ ká máa ṣépè fún yín. Ẹni tó bá wá fẹ́ kí èpè yẹn kó mú òun dọjọ́ alẹ́, ṣe bó yẹ kẹ́ ẹ yíwà padà, kẹ́ ẹ pawódà, kẹ́ ẹ táwo ṣe, kí fàáyín lè máa mú Kírísítẹ́nì mọ́, kí fàáyín yé máa mú mùsùlùmí mọ́. Irọ́ ni, kò sí ní tá a lè fi bá yín sọ. Mùsùlùmí náà lè ṣì máa gbé sí. Kò sí ní tá a lè fi bá yín sọ. Kiri yóò lẹ máa nu mọ́ bẹ́ẹ̀, nítorí pé ẹ ti lérò wípé owó yìí ó máa lọ láéláé ni. N tó ń tán lọ bí ọdún aṣọ eégún ni n tó ń tán lọ. Ṣé yìí tí ẹ ti gbàgbé ni nínú ìṣẹ̀ṣe? Kò sẹ́ni tó kú tó lọ tán. Tó bá kú, wàá padà wá jẹ ìyà ẹ̀ṣẹ̀. Tẹ bá tún kú, inú ìṣẹ́, inú òfò tẹ dá sílẹ̀ yìí, ibẹ̀ náà lẹ máa padà dé sí. Ṣùgbọ́n láṣẹ Èdùmàrè, Olódùmarè á jẹ́ kí ilẹ̀ wa kó ti dáa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àgbàlagbà yìí, tẹ bá tún padà dé wá sí orí ilẹ̀ wa, kò sí bó ṣe lè dáa tó, ẹ̀ ní jẹ́ ń bẹ̀. Kò sí bó ṣe lè dáa tó, ìgbín ò kì í rìn kó kan láàánú, àfẹni tó bá máa mú àgàgà ìgbín tó bá gbórin dáadáa, tó bá máa mú, tó bá máa fi díta. Bí tí yín ṣe máa jẹ́ nìyẹn lọ́lá àwọn ẹgbàrúmọlẹ̀, torí àwa tá kó lọ, tá tún padà wá sílé wípé ká lè rí ohun dé bá wípé àwọn bàbá wa yìí tí wọ́n ró lédè wá, ẹ jẹ́ ká lọ ṣèwúre fún wọn, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Báwo la ṣe irú ọpẹ́ wo bá, níbo la fẹ́ gbà dúpẹ́ lọ́wọ́ yín? Ibo la fẹ́ gbà dúpẹ́ lọ́wọ́ yín? Òun ṣe mí, òun gbà mí. Báwo la ṣe ń ṣe o ṣe àdúpẹ́? Kò sí. Ẹ fẹ́ sin ìkú Síkírù. Àwọn èèyàn kó tó di pé bá ṣe ti gbọ́ pé Síkírù kú gbàrà, everybody ti ganú lẹ́dẹ̀ yín. Bá ṣe ti gbọ́, bá ṣe ti gbọ́ wípé Síkírù ó kú gbàrà láti dúró dè yín pé wọn ò máa jẹ́ pé wọn ò máa gbúdọ̀ sin ọ Síkírù anyhow. A máa wò ó. Mo ní ṣe bójú àwọn èèyàn béèrè lọ́mí pé ṣé kò ń ṣe pé kinní. Mo ní èmi ò mọ̀ o, ṣùgbọ́n mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà yìí, a máa rí èsì sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ wo bí tẹ́ ẹ bá lọ, ṣé ti rí ẹ̀yin ọ̀dọ́ Ìjẹ̀bú Òde? Èmi ò ṣe fọ́nrán yìí nítorí àwọn Ìjẹ̀bú Òde nìkan. Mò ń ṣe fọ́nrán yìí nítorí gbogbo àgbààgbà ilẹ̀ kóòtù òjìrì. Mò ń ṣe fọ́nrán yìí nítorí ìlú mi Ìpẹ̀rù. Ọba tó kú ní Ìpẹ̀rù kó tó di wípé tó kú láìpẹ́ yìí, ìṣe ló ń bá oníṣẹ̀ṣe jà. Ṣebí mi náà ní tèmi lára mi. Ó ń bá oníṣẹ̀ṣe jà, ó ń bá ìyá yẹn jà lórí kinní. Ìyá yẹn wá pè mí pé, à, ìyá Òṣàtọ́lá, ọba àlúwa nípẹ̀rù, ó máa sọ pé kí n kó gbogbo àwọn òrìṣà mi kúrò nínú ilé bàbá wa. Ojú agbègbè ni mo ti ń sọ yìí. Èmi náà ní tèmi lára. Mo níbi tí báwo, kí ló ṣẹlẹ̀? Lọ́ba ní ẹ lọ́ba kẹjọ, lọ́ba rò pé ilé bàbá àwọn mà ní wípé àwọn ẹ̀gbọ́n àwọn ọmọ ìyàwó kejì bá ní ẹ wíǹgì tí bàbá àwọn dẹ̀ pé fáwọn làwọn ń lò. Lọ́ba ní ẹ ìyẹn bá dé látàrí ìlú òyìnbó, ló bá sọ fún wọn pé ẹ ilé Jésù níbí, kókó gbogbo òrìṣà yẹn, kókó àfírà ìta. Làwọn bá lọ fẹjọ́ sùn ọba Ọ̀pẹ̀rú. Mo rò pé ìdí tọ́lọ́hun Olódùmarè bá mi tètè lù pa nìyẹn, táwọn alálẹ̀ ìlú Ìpẹ̀rù fi bá mi lù pa. Lọ́ba lọ bá ọba Ìpẹ̀rù, ọba o, àti dé o, ẹjọ́ o, òun wá fẹjọ́ sùn ni o, ilé bàbá òun lòun wà o, igbá àwo ìkòkò ṣe ìṣàsùn o. Lọ́ba Ìpẹ̀rù bá ní ẹ àfírà, ohun tó sọ yẹn ni báwo ló ṣe máa kórìṣà sínú ilé, ó yá, kó lọ kórìṣà bọ́ síta. Bọ́ba ìlú ṣe, ọba ìlú o, ọba igbákejì òrìṣà, bó ṣe dájọ́ nìyẹn pé kárábìnrin yìí lọ kó gbogbo òrìṣà ẹ̀ kúrò nínú ilé. Lárábìnrin yìí bá ké gbàjarè, Wàá bá mi pé, "Ah, ìyá Òṣàtọ́lá, báyìí kàṣà báyìí káwòdì." Mo ní ẹ̀ẹ́n ẹ̀ẹ́n. Ìgbà tí ìyá àgbà mi wà láyé, mo bèrè báwo ni ọba àpẹrú ṣe ń ṣe, torí mi ò gbọ́ nǹkan kan. Ìyá àgbà mi ní ọ rádaràda náà ní gbogbo ẹ̀, kò sọ ọ̀rọ̀ kankan in details. Ìgbà tí mo wá gbọ́ ọ̀rọ̀ yẹn, mo bá pe àwọn bàbá wa nípẹ̀rù. Mo ní tí ẹ bá ní ibi tí ẹ ti ń bá sọ, tí ó bá ní etí, mi ní sọ pé Ìpẹ̀rù ni mo ti wá, ó máa bad lórí social media. Kò ní sinmi láàárọ̀, kò ní sinmi lọ́sàn-án. Ṣẹ́rí ó àní ọba àpẹrú tí wàá sọ fún arábìnrin yìí pé tí àwọn àbúrò ẹ̀ àbẹ́gbọ́n ẹ̀ tó bá gbé ẹ lọ sílé ẹjọ́, òun ọba òun á lọ testify against ẹ̀. Níbi tẹ bá mọ̀ pé ayé wa ó ti ṣe dé lọ́wọ́ àwọn àgbàlagbà wa. Ọba ìlú mi ó sọ pé òun máa lọ testify against arábìnrin nílé ẹjọ́, mo gbọ́dọ̀ kó gbogbo òrìṣà ìkúrò ńbẹ̀. Wọ́n á ti wá pa àwọn àgbàlagbà yẹn. Mo ní mo rẹ́rìn òyìnbó mi ní sọ pé ibi tí mo ti wá nìyẹn, màá bàjẹ́, màá fi gbogbo ara jà, torí mi ò lè ṣe ti gbogbo onílù onílù kó di tèmi kí n sùn, kò possible. Ẹ bá mi tètè yá lọ sọ fún níbi tó ti ń gbọ́. Ẹ̀yin bàbá wa, èmi ò mọ bí tẹ́tí lọ rí lè gbé sórí ipò, àmọ́ kó má ṣe ní pẹ̀lú má ṣe òun lògùn ẹ̀, òun lògùn má mọ̀. Mo ṣáà sọ fún bàbá yẹn àtìgbà yẹn wẹ́lo. Mo rò pọ́n lọ sọ fún pé ọmọ eléyìí ò gbádùn lórí social media, ó máa ba tiẹ̀ jẹ́ ni. Kí á ló mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ìta à ń sọ nìyẹn ni pé ní gbogbo ìlú, a gbọ́dọ̀ ní èèyàn tó máa máa front ní gbogbo ìlú. Ó ti kú tẹ̀yìntẹ̀yìn, kò pẹ́ náà ní gbogbo ọ̀rọ̀ yẹn. Mo ń pè ìyá yẹn, báwo wá ni, kí ló ṣẹlẹ̀, kí ló tún sọ, kí ni tún wí? Wọ́n ní kò sọ kankan, kò tí ì sọ kankan láti gbà yẹn. Àmọ́ ní kò lè sọ̀rọ̀, wọ́n bí kú ni, wọ́n bí kú ni. Èmi ò tiẹ̀ pátápátá, ẹ máa fọwọ́ múlù yín ni, màá bá gbogbo ẹ̀jẹ̀ lórí social media. Èmi ò wọnú láìfò yẹn, but nínú ìlú yẹn, kéèyàn kankan má fi bá mi ṣeré, torí mi ò lè ṣe tìlú onílùú kí n fi tèmi lẹ̀ kó ta, kò lè ta, kò possible. So kí là wá ń sọ nínú ọ̀rọ̀ yìí? Kò pẹ́ kò jìnnà ló gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Tó o bá ti dúró lórí ìlú ẹ̀, tó dúró lórí òdodo, ìlú ẹ̀ ò lè dàrú. Tó bá tún fi ọba mi ní kó má jọba o, tó bá tún fi ọba mi sí pẹ̀lú lẹ́nìí, tó bá sọ pé ta lálẹ́ bá wo, máa tán kú ni. Gbogbo ẹnu ni mo fi sọ. Mi ò lágbára o, mi ò lóògùn, mi ò ríran ju má jàgọ́ta lọ, mi ní nǹkan kan. Ṣùgbọ́n tó bá tún fi ẹlòmíì sí orí àpèrè Ìpẹ̀rù yẹn, àdàbí tí mi ò bá ní ẹ̀jẹ̀ o, mi ò ní diluted blood. Kò sí wípé Ìpẹ̀rù bàjẹ́ lé ni mo fẹ́ sá lọ sí ìdílé ìyá mi, kò possible. Àti ìyá àti bàbá, Ìpẹ̀rù lọ ti wá. Mi níbi tí mo fẹ́ sá lọ. Mi Ìpẹ̀rù ò lè dàrú tán ní ìsìn kí n sọ pé mo fẹ́ gba Abẹ́òkúta lọ, tá mọ̀ mí ń bẹ̀, extended family ni mo jẹ́ ń bẹ̀. Màá jà bí àrá, màá sán bí àrá, màá jà bí ìjì ni nínú ìlú mi. Tẹ bá tún mú ọba síbẹ̀, mo tún sọ, tó bá sọ pé ta lálẹ́ báwo, ó máa láì ṣígbáwó, ó máa gbẹkuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra, ló máa da láàmú tí ń jẹ lẹ́bàá ògiri ní. Gbogbo ẹnu ni mo fi sọ, nítorí wípé ẹ máa jókòó sẹ́gbẹ̀ẹ́ kan bíríkótó, ọba máa máa ṣe anyhow, nítorí pé ẹ ti fún jẹ, ẹ ti fún mú, láì lọ ṣèwádìí délẹ̀délẹ̀ pé wọ́n tó fẹ́ jẹ, tó fẹ́ mú, ó ò gbúdọ̀ dalẹ̀. Tó o bá fẹ́ dalẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀. Ẹ wá máa fi ẹ máa ra ìwà ìbàjẹ́ lórí, ẹ wá máa dúró dègbà tó máa kú. Ṣé ó bá jẹ́ wípé a ní èèyàn, a ní ẹni nímọ̀sán ní Ìjẹ̀bú Òde lóòótọ́ lóòótọ́, kò yẹ kí Síkírù lò 65 years. How many decades? Almost 7 decades lórí ipò. I could imagine nǹkan tó máa fi ojú yín rí pẹ̀lú irú ìwà yẹn àti ìṣesí yẹn. Mo lè imagine nǹkan tí Síkírù Adétọ̀nà tó máa gbé ṣe nínú Ìjẹ̀bú Òde. Mo lè imagine irú ìwà tí Síkírù Adétọ̀nà máa wù ní Ìjẹ̀bú Òde.
Mi ò lè imagine èèyàn mélòó nínú yín tá a ti lọ ṣekú pa ní bòńkẹ́lẹ́. Ìyẹn Síkírù Adétọ̀nà. Àwárí kankan nínú gbogbo ẹ̀yin àgbàlagbà pẹ́ Ìjẹ̀bú Òde, àárí yín tẹ́ lè bá wa fi ẹgba ẹgba ikú ni o. Gbogbo ẹnu ni mo fi sọ orí ayélujára mo ṣe sọ yìí. Ẹni máa ba odindi ìlú jẹ́, tó máa pa odindi ìlú run, tó máa fi àwọn aráàlú, tó máa fi wọ́n ṣọ̀fà, tó máa fi wọ́n ṣẹrú, kéèyàn parú wọn kò léèwọ̀. Kí l'Amẹ́ríkà máa ń ṣe fún ọ̀dàlẹ̀? Pípa ni. Kò sí ìlú tí wọ́n gbérí láyé yìí tí wọ́n Ṣọlá láàrin ọ̀dàlẹ̀, kò sí ìlú náà ò ní gbérí. Bó gbérí gan láyé fèmí kúfọ̀lá dìde ló máa jẹ́. Kò sí. Gbogbo àwọn ọ̀dàlẹ̀, ẹ wá gbé wọn sórí ipò ọba, ẹ gbé wọn àwọn ẹni lẹ̀ńlẹ̀, ẹ tẹ́ni fún wọn, ẹ gbé wọn sórí àpèrè, ẹ gbé wọn sórí àpèrè, ẹ ń wò wọ́n lọ́wọ́lọ́wọ́. Mi ò mọ̀, kò tètè yé mi nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò padà, tí wọ́n sọ fún mi pé ha, eléyìí tó tún fẹ́ bẹ̀rẹ̀ ètò padà, ọ̀tá pọ̀. Mo ní kí ni mo ti lọ́tà tẹ́lẹ̀, mélòó wá ni kán tún kọ́ bọ̀ kí ló ń kọ́ta ṣe mọ́ṣúárì. Àṣé gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ rèé. Àṣẹyìn bàbá wa, ọ̀tá ni yín tẹ́lẹ̀, ẹ kàn ó wá ẹni tó máa wá. Wọ́n ní oníkà mẹ́sàn-án mọ̀ pé kà mẹ́sàn-án lòun ni, ó wá ẹni tó máa kà fún un. Ẹni burú mọ̀, ó wá ẹni tó máa sọ fún ni. Abayéjẹ́ mọ̀, abatẹnijẹ́ ó mọ̀ pé abatẹnijẹ́ mọ̀, ó mọ̀ pé kà lòun, ẹni tó máa sọ fún ló ń wá. Èmi dẹ̀ ti wá sọ fún yín, mo dẹ̀ sì máa sọ, mo máa rí sọ, kó sí ń tẹ́ ẹ lè ṣe sí, torí níjọ́kanjọ́kan àà alùbàtà kan ò dárin, èèyàn máa rẹ́ni tó máa sọ fún un. Ṣe bóun rèé, ṣe bóun rèé, bí irọ́ lẹni yìí pa, bódodo ni mo mọ̀ọ́mọ̀ fi ṣe ètò. Èmi kọ́ ni mo sọ o. Tẹ́ ẹ bá fẹ́ ṣépè, ẹ mọ ẹni tó sọ, àárín yín náà ló ti sọ. Ó lẹ ti gba 25 million.
Àti mùsùlùmí àti pásítọ̀ àti traditionalist, ẹ̀ ń polówó ọjà yín ni. Bọ́jà yín ti máa tà lẹ́ ń polówó. Gbogbo conflict tó wà nílẹ̀ yìí kò ṣe torí pé ẹ fẹ́ràn ọba àbẹ̀ ìdílé ẹ̀. Kẹ́ ẹ bá lè jẹ́ máa ń jèrè ni nínú òkú ọba àti àwọn ìjòyè àtẹ̀yàn ńláńlá. Torí ẹ lẹ́yìn tí àwọn Ìjẹ̀bú-Òde gba 25 million lọ́wọ́ family Àwùjalẹ̀, wọ́n tún sì fẹ́ ganu sí i torí pé wọ́n á ti rí nǹkan gbà. Ṣé 25 million ò tọ́mọlúwàbí láti àṣebáàdúrà lẹ́fẹ̀ẹ́ ṣe ẹ̀yin lọ́lọ́run ni?
Ṣé 25 million tọmọlúwàbí? Kẹ lọ gbà, kẹ lọ mú mi sí. Ta ló gba 25 million? Ẹ̀yin bàbá wa, á pé gbogbo yín lẹ gba 25 pínrín. Mi ò tó sọ bẹ́ẹ̀. Báwo ni gbogbo ẹ̀yin bàbá wa ṣe máa yọ olórí burúkú kalẹ̀? Àwọn kan nu yín tó ṣe olórí burúkú tó lọ gba 25 million yẹn lẹ́fẹ̀ẹ́ afẹ́ ẹ lè má wàá gbé bọ́ síta lórí social media o. Ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Àárín ara yín yẹn, mo fẹ́ kẹ́ ara ń sáàkì ara yín, kò possible kí gbogbo yín kẹjọ sùn, kẹjọ koríjọ síbì kan náà. Kò sí, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ta lẹni tó gba 25 million yẹn? Àwọn caucus wo ló gba 25 million? Báwo lọ ṣe ṣe? Kí ló dé tó ń fi gbà á tí gbogbo yín wá jọ ṣẹ̀sìn papọ̀? Kì í ṣe gbogbo yín, gbogbo wa. Ń bo lọ gbé sí 25 million ń dà? Ń dà? Bá a bá dẹ̀ wí, ẹ̀yin yá wí ìsìn ilé ìmọ̀ fún ogun halẹ̀. Ogun yìí ni ó gùn yín síra yín, ogun yẹn ó ń gùn yín síra yín gidigidi gan. Ogun yẹn bí kẹ ríra yín, kẹ para yín dàálẹ̀ ni. Mi ò ń ṣọ̀dàlẹ̀ o, àmọ́ nínú ohun tí mo gbọ́, ohun tèmi náà fi ṣọwọ́ ránṣẹ́ rẹ̀.
Mo ṣe ẹ̀là ìbọrú, mo ṣe ẹ̀là ìbọyè, mo ṣe ẹ̀là ìbọ ṣíṣe fún gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi tí ẹ wà ní orí ìkànnì. Mo kí yín o, ẹ kú wájú, Èmi ọmọ yín Òṣàtọ́lá Abímbọ́lá ló ń sọ̀rọ̀. Àwọn ohun tí bàbá wa tí wọ́n gbé sínú ilé yìí ni mo gbọ́. Ah, ọkàn mi dẹ̀ gba ọgbẹ́. Kódà ọgbẹ́ tí ọkàn mi gbà ó ju ti tẹ́lẹ̀ lọ. Èyí tá a ṣe ń nọ́ọ̀sì lọ́wọ́ ó ju eléyìí tí mo tún gbọ́ yìí, ó tún jẹ́ kí ọgbẹ́ yẹn kó tún sọ sí. Kò tètè yé mi ni ìgbà tí bàbá mi Ọpẹ́ Odù tí wọ́n fi sínú ilé pé èmi ò jù ẹ́, ìwọ ò jù mí. Tí gbogbo ẹ̀yin bàbá wa ń ṣe láàrin ara yín pé kẹ́ jẹ́ kó mọ̀ síbẹ̀, ẹ má dẹ̀ ṣe ẹ̀dú ẹ̀, pé kẹ́ ẹ fún un pọ̀, kẹ́ ẹ fi mọ̀ ṣọ̀kan. Tí ẹ̀yin bàbá wa àti ìyá wa.
Ṣẹ̀rí máìlì kò ń ṣe ní 25 million ni mo dáhùn sí o. Ìyẹn ó shock mi lẹ́gbẹ̀ẹ́ kan. Mi ò tí ì fèsì yẹn, mi ò tí ì fèsì yẹn gan because mi ò lẹ́nu tí mo fẹ́ fi fèsì ẹ̀. Ìmí ìtàn wá gbé wọlé tí mi ò ní lè play ẹ̀ rárá, nítorí wípé n tá a bá jọ ṣe báyìí, èmi náà ń ṣe àtúnṣe ni, mi ò ṣe kó bàjẹ́, nítorí ọmọ kóòtù òjìrì ni mí, mi ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀.
Tí ẹ wà nínú òṣèṣe, tí ẹ di Ìjẹ̀bú Òde mú, tí ẹ bá jà ẹ para yín, ìdùnnú ta ni?
A ní ìjà burúkú burúkú ló lọ láàrin wọn.
Torí ohun tí
Nǹkan máa wúṣí nílẹ̀ Yorùbá. Nǹkan àsìkò táwa yìí, àwa tá a jẹ́ ọmọ tán bí lánàá yìí, tá a dá sí yìí, àwa tán bí lánàá tá a dá sí yìí, nǹkan máa wúṣí ní ilẹ̀ Yorùbá.
Tí mo gbọ́ gbẹ̀yìn pé bàbá wa tó ń sọ̀rọ̀ ní London, tó bá ti wálé báyìí, ẹ fi hàn án bí ikú ṣe ń pààyàn. Mi ò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin yín o, a dẹ̀ fẹ́ mọ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni ìdí tá a ṣe fẹ́ mọ̀? Òun ni wípé n tó bá wa ó ju n tó ń ṣẹlẹ̀ lọ láàrin yín for now. Tí ẹ bá gbọ́ sí ìgboro Ìjẹ̀bú Òde, tẹ bẹ̀rẹ̀ sí ní fagbára wọn ra yín, tẹ bẹ̀rẹ̀ sí ní para yín dalẹ̀, ìdùnnú ta ni? Ṣé ìdùnnú tara yín ni àbí ìdùnnú tiwa táwa jẹ́ ọmọ fún yín, tajọ́jọ́ ọ̀la yín, àbí ìdùnnú àwọn Fúlàní tí wọ́n pera wọn ní Mùsùlùmí, tí wọ́n ti ganúlẹ̀ báyìí pé kí tiwa tara yín bàjẹ́, káwọn bá tiwa jẹ́ délẹ̀délẹ̀, nítorí àtara yín tẹ̀ jẹ́ bàbá wa àtìyá wa nínú ìṣẹ̀ṣe ló ti fẹ́ bà tiwa jẹ́? Òun dẹ̀ ló ń gbà dàrú díẹ̀díẹ̀ báyìí. Wọ́n ní díẹ̀díẹ̀ ní tẹ̀dá ń bàjẹ́. Ó níbi táwọn bàbá wa tẹ́ ti ṣe àṣìṣe tí àwọn àjòjì Fúlàní tó pera wọn ní Mùsùlùmí, tó pé ẹ̀sìn Islam làwọn gbà, tó ń fi Islam bójú láti gba ilẹ̀ lọ́wọ́ yìí, tó wá la ẹnu tó ń pè yín láláṣìṣe. Ẹ kì í ṣoníṣẹ̀ṣe. Nígbà tẹ́ ẹ bá dé ìgboro Ìjẹ̀bú Òde, tẹ́lẹ̀ ìmú tiẹ̀ lẹ̀, tẹ́lẹ̀ ìmú tiẹ̀ lẹ̀, kì í ṣe pé máa fi bá Fúlàní nǹkan pọ̀ ńlẹ̀ báyìí. Ntí tó fi ń mú kú pààyàn ó pọ̀ ńlẹ̀ báyìí. Lẹ́ẹ̀bọ́ sí ibi tí wọ́n ti ń gbé òkú Síkírù lọ.
Ẹ lè understand. Kò lè yé yín.
Kẹ́ ẹ jẹ́ kán mọ̀, àtọlọ́pàá tó dúró àti gbogbo àwọn tó dúró àtàwọn ẹrú àràgbó tó dúró, kẹ́ ẹ jẹ́ kán mọ̀ bí kú ti ń pààyàn. Ẹ jẹ́ kán mọ̀ ọ́n, ẹ fi hàn wọ́n o. Àárín ara yín lẹ fẹ́ máa lo nǹkan tó wà lọ́wọ́ yín fún. So ẹ lè find any common ground láti sọ wípé n tó wà nílẹ̀ yìí àbá bá ní ìjà tó wà láàárín yín, kẹ́ kọ́kọ́ ṣe ná kó dáa, kẹ́ kọ́kọ́ ṣe ná kó dáa. Kàkà kó rọ̀ láàárín yín, Níbi tá a wà yìí, níbi tá a tẹ́ ẹ bá wa dé yìí, ẹ tún fẹ́ kó pélé mọ́ sí i. Nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní jà, tẹ́ bẹ̀rẹ̀ sí ní para yín, mùsùlùmí, àwọn Fúlàní tó pera wọn ní mùsùlùmí, wọ́n á fi yín ṣẹ̀sín, wọ́n á tún fi yín ṣẹlẹ́yà. Wọ́n á ní ẹ̀rí ara tá à ń sọ nìyẹn pé ìṣẹ̀ṣe yìí pààyàn pààyàn ni, pé ìṣẹ̀ṣe yìí tí wọ́n sọ pé àwọn gbé dání yìí, ẹ wo báwọn bàbá yín ṣe para wọn lẹ̀. Ẹ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ṣé n tó ń lọ láàrin yín rèé? Ṣé n tẹ́ ń ṣe fúnra yín rèé? Ẹ wá sọ àwọn Fúlàní di untouchable. Àwọn Fúlàní wọ́n wá ń lọ, wọ́n ń rìn, wọ́n ń yan fanda. Ọmọ náà làrán síná, ẹ̀yin náà lẹ para yín. Ẹ́ ah, tó bá ti dìgbà yẹn o, ẹni tó máa wá láti London àtẹni tó wà nínú Ìjẹ̀bú Òde, ẹ fèsì ara yín, ẹ para yín. Ní tó máa tẹ̀yìn ẹ̀yọ́ máa tẹ̀yìn ẹ̀yọ́. Ẹ̀sìn tó ju eléyìí tí Síkírù ṣe lọ, àábọ̀ wá ṣe torí àjọ ṣẹ̀sìn ni. Kò sí nǹkan tó lè wà láàrin yín. Àwọn tó bá jẹ́ ọ̀dàlẹ̀ láàrin yín, ẹ ti mọ̀ wọ́n. Ó ní bá àti ìṣọ̀dàlẹ̀ kì í wá ṣe wípé to the benefit of our enemies, àwọn ọ̀tá wa. Gbogbo yín lẹ wúlò fún wa.
They are all mad at each other.
Tí àgbàlagbà kan bá kú lẹ́nu ní ilẹ̀ kóòtù òjìrè tó jẹ́ àgbà ìṣẹ̀ṣe is a loss to us. Ìpàdánù ńlá ni lọ́wọ́ tá a wà lójú ogun la wà. A lè afford ká tiẹ̀ sọ wípé yes, àyàfi tó bá jẹ́ ọ̀dàlẹ̀ nínú yín tó ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn Fúlàní nìkan ni ò kì í ṣe loss fún wa, bíi ti Síkírù yìí, bíi ti Síkírù Adétọ̀nà yìí. Èyí tó yẹ kẹ́ ẹ foríkorí, kẹ́ ẹ fi kùlùkùn ká wò wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn tó lọ gbé òkú Síkírù Adétọ̀nà, bẹ́ẹ̀ ṣe máa fi ikú tó ń pani hàn wọ́n, ẹ fi hàn wọ́n. Wọ́n ti sọ wọ́n ní a black man has power, he cannot control it, he will use it against himself. That is why tó jẹ́ wípé gbogbo àwọn òyìnbó pátápátá, àwa ni tébù, àwa ni tẹ́tẹ́ tí wọ́n ń ta.
Of course, Yorùbá ni mí.
Wọ́n fi wá ta tẹ́tẹ́ ni, wọ́n fi wá ta tẹ́tẹ́ ni. Tú ẹ̀yin àgbàlagbà wa dẹ̀ lọ ṣe ń control wa, because wọ́n mọ̀ wípé iyì tó yẹ kẹ́ ẹ fèsì ẹni tó ń ba ayé wa jẹ́ gangan, ara yín lẹ máa pa. Ẹ̀yin ara yín lẹ máa fúnra yín lóògùn jẹ. Ibo la fẹ́ bá ilé ìjà? Kò sí. Mi ò mọ̀ bóyá ẹ̀yin bàbá wa táyé ìsìn ẹ máa rò ó báwọn bàbá wa tàtijọ́ ṣe ń rò ó ni pé ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, ká tún wá fàbọ̀ fàdìyẹ. Adìyẹ ta fẹ́ fàbọ̀ fún kì í ṣe bíi tagbódìgbà o, tó ń ṣàgbódìgbà fún Fúlàní o. Bóyá ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Gbogbo eléyìí wọ́n fi ń hàn yín wípé ọgbọ̀ngbọ́n ló fẹ́ fi mú wa o. Àwọn Fúlàní ọgbọ̀ngbọ́n, wọ́n mọ̀ pé táwọn bá fèsì yín, bẹ́ẹ̀ ṣe ń lérí ògùn síra yín yìí pé ẹ máa para yín ni, ipe ikú tó ń pààyàn wà lọ́wọ́ yín, ẹ dẹ̀ máa fi ṣera yín ni. Wọ́n mọ̀ pé wà lọ́wọ́ yín o. Wọ́n mọ̀ pé ẹ máa wáìpì àwọn ni. Wọ́n mọ̀ pé jọ́ tí Fúlàní ti ń gbórí sókè nínú ilẹ̀ kóòtù òjire, wọ́n mọ̀ pé ẹ máa ń pa àwọn ọ̀run ni. Wọ́n wá rí wípé agbára yìí pọ̀ jù, àwọn ò ní fèsì yín directly mọ́ láti bá yín jagun, ṣùgbọ́n ọgbọ́n àrékérekè àwọn á lò ó. Wọ́n ti find weakness yín, wọ́n ti mọ̀ wípé táwọn bá ti gbé nǹkan lé yín lọ́wọ́ láàrin ara yín báyìí, máa máa run ni, ẹ máa máa run ni. Nítorí ẹni tó fẹ́ pa yín lọ́mọ máa máa lọ báyìí, á dẹ̀ máa wọ ọmọ lọ báyìí. Èyí tó yẹ kẹ́ ẹ fi fèsì ẹni tó fẹ́ pa àwa ọjọ́ ọ̀la yín, tó fẹ́ ba ọjọ́ ọ̀la yín jẹ́, tó fẹ́ ba ọjọ́ alẹ́ yín jẹ́, tó fẹ́ ba àwa tẹ́ ẹ fẹ́ fi ilẹ̀ yẹn lẹ̀ fún jẹ́, tó fẹ́ pa wá run.
I hope they all listen to this voice note.
Ṣe lè máa fèsì ara yín, ẹni máa pa wá máa pa wá.
Ẹni máa ṣe wá ní ṣùtá, máa ṣe wá ní ṣùtá lọ. Nígbà yẹn bá bọ́ sí gbòòrò Ìjẹ̀bú Òde, àwọn tó wá sí Síkírù Adétọ̀nà, àwọn ẹrú ẹgbẹ́ ẹ̀, àwọn Fúlàní tán ti lúgọ, tán sọ pé àwọn ò fẹ́ róníṣàkì kankan, wọ́n á wá máa rẹ́rìn-ín, wọ́n á máa pàtẹ́wọ́, wọ́n á máa dunnú. Àwa máa ṣẹlẹ́yà. Ta la fẹ́ múnú yín? Ta lọ́wọ́ wa fẹ́ lọ múnú yín? Tó rágbára yìí gùn yín, ó pọ̀ jù, ó bù àyà. N tá a ṣe ń sọ nìyẹn. Bó ṣe ìdí tí wọ́n ṣe lé wa kúrò lẹ́gbẹ̀ẹ́ yín nìyẹn, tán fi fẹ̀sìn gbé wa lọ. Wọ́n ní kà ní yín, wọ́n lẹ́ẹ̀ máa pa wá ni, wọ́n lẹ́ẹ̀ mọ́nú bí. Tẹ bá ti bínú báyìí, tí yín tara yín lẹ máa kọ́kọ́ bàjẹ́. Ìyẹn àwa ọmọ yín, ẹ ní wò pé àwọn ọmọ yìí, ọmọ ọmọ wa náà ni, ẹ má jẹ́ apá. Irọ́ ni pípa yìí ni ọ̀tá gangan ẹ nípa. Ẹ máa máa wá excuse, millions of excuse, láti má fọwọ́ kan ọ̀tá.
Yes, I sent it to the group táwọn bàbá wa wà.
Mímọ́ ń tọ́ sọ fún wa.
I don't want to talk about what is happening anyway.
Tó fi gbé wa lọ mọ́ yín lọ́wọ́, ilẹ̀ ò tí ì mọ́, ẹ ti fi hàn wá wípé kàkà kẹ́ ẹ mú un tẹ́ ẹ máa mú gbọ́ tó yẹ kẹ́ ẹ.
Ohun tí mò ń play yìí.
Ẹ ní mú gbọ́, ara yín lẹ tún fẹ́ pa.
Ohun tí mò ń play yìí, voice note kan ni mo respond sí.
Bẹ́ẹ̀ tí ẹ̀ bára yín jà, ìjà ọpọlọ ni nàá.
Voice note àwọn bàbá wa kò ṣe máa sọ.
Ṣé báwọn bàbá wa ló ń sọ wípé ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀, tó bá di lọ́la, tó bá di bóòlù ọ̀yà mi, tí Fúlàní wá sọ wípé àwọn ò ní patience mọ́, àwọn tiẹ̀ fẹ́ gbé ogun yìí dìde ni, ẹni tẹ́ fẹ́ pa London yẹn, ṣé kò ní nípasẹ̀ tó máa kó ni? Èmi ò mọ ẹni yẹn o, mi ò mọ ẹ̀yin náà tẹ́ ń sọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n ó máa wù mí kẹ́ gbọ́ voice note yìí. Ẹ̀yin bàbá wa, ẹ má ṣe báyìí, ẹ táyé ṣe ni, ẹ torí ìwà ṣe ni, ẹ má jẹ́ kí ẹ̀sìn tún máa ṣubú lu ẹ̀sìn fún wa pé ẹ̀yin tẹ́ ń pariwo tẹ́ kúrò nínú Islam, ẹ̀yin tẹ́ kúrò nínú Christianity, tẹ́ pé ìṣẹ̀ṣe làgbà, àwọn bàbá yín nù, wọ́n ti para wọn. Àwa náà, àwa tá a jọ mọ, àwa máa pàtẹ́wọ́ fún yín, a máa pàtẹ́wọ́ fún yín. Àwa náà ti mọ̀ wípé mistake ti ṣẹlẹ̀, àtúnṣe ní kẹ́ ṣe, ẹ má tún dójú tì wá sí. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, torí àwa mọ̀ pé ẹ kì í ṣe òṣìkà, inú ló bí yín. À ń trust yín torí àlókè mi lẹ́yìn ọ̀run, ṣùgbọ́n ẹni tá a máa fẹ̀yìntì ní yín, kò síbi tá a fẹ́ lọ fẹ̀yìntì mọ́. Ṣé Fúlàní la fẹ́ lọ fẹ̀yìntì? Bẹ́ẹ̀ jẹ́ ẹ̀gún tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́ igi ẹ̀gún tó. Ẹ máa kó ẹ̀ṣánṣọ ẹ̀gún yín yẹn, tẹ bá ti rí pé àwọn ọmọ yín ti dé, wọ́n fẹ́ fẹ̀yìntì, ẹ máa fà sínú ni ká lè rí ibi gbẹ́yìn lé. Atatẹ kó lọ́wọ́ kì í ṣàwa lẹ fẹ́ fi bájà, kì í ṣara yín. Àwọn Fúlàní tó pera wọn ní mùsùlùmí, àwọn ẹlẹ́sìn àjòjì tó fẹ́ bà tiwa jẹ́ ni kẹ́ bá wa fẹ́ sí lójú, kò ń ṣàwa. Ẹ̀yin ìyá wa àti bàbá wa nínú ìṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Àwọn bàbá wa tó ti lọ, wọ́n sọ wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n ló fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ẹ̀yin bàbá wa, ní generation tá wà yìí,
Wọ́n á gbọ́ nígbà tí ní 10 million, mi ní 25 million tí ń pè lẹ̀, wọ́n ti gbọ́ lọ́ọ̀nì, òótọ́ ni.
Gbogbo wa la máa jọ ṣe o. Báwa ọmọ yín ṣe gàn tó, tá a mọ nǹkan kan ṣe tó, tá a mọ ibi tí wọ́n yí ìṣẹ̀ṣe sí, àmọ́ torí pé wọn ò fi mọ̀ wá láti lẹ̀. Àwa náà ní ti ọjọ́ tiwa, àwa ní tá a lè ṣe o sí ohun tó wà nílẹ̀ yìí o. Bẹ́yìn bá ń jà lọ, àwa náà máa máa jà, torí kò sí bó ṣe lè wù tó, ọmọ tẹ́kùn bá bí, ẹkùn yóò jọ. Kò nítumọ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní para yín jà, tẹ́ bẹ̀rẹ̀ sí ní para yín, kò ní ìtumọ̀ rárá. Ìdùnnú alápàtà àwọn Fúlàní ni o. Tẹ́ bá ń wò ó nítumọ̀, gbogbo ìjà tẹ́ bá máa bára yín jà, ẹ wá common ground. Gbogbo ikú tó ń pa Ọmọ lóòjọ́ yẹn, ara yín kọ́ lẹ ní fún wọn láti fi ṣera yín o. Ọkọ mi máa ń sọ kinní kan, á ní ìwọ pé bàbá òun ló máa ń sọ pé ìwọ oníkà nìyẹn, olóòmọ̀ ká ṣe, ó lè ṣe ká kí gbogbo ilé ayé yìí dàrú. Onígbàgbẹ̀yìngbẹ̀yìn ó ló wá fi ṣera ẹ̀ jọ. Ṣó mọ̀ ọ́ ṣe? Ṣó mọ̀ ọ́ ṣe nìyẹn? Ẹ má ṣe ra yín o, ẹ sì má ṣe wá mọ́. Ẹ ṣeun.
Gbogbo ìjà tó ń lọ láàrin wọn, má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ nípa yẹn, torí ẹ̀yin ọmọ kóòtù òjìrè nìkan kọ́ lẹ̀ ń gbọ́ mi. Àwọn ọ̀tá pọ̀, ọ̀tá pọ̀ jẹ́ ní mi lọ. Ẹ ṣáàjà rọra gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Òun mo fi ránṣẹ́ sínú inú group yẹn pé ẹ̀yin bàbá wa, ẹ̀ẹ́n ntí tí mi ń gbọ́, mi ò expect ẹ̀. Ntí etí mi ń gbọ́, ẹni tó kó 25 million fún, tí ẹni tí n kò gba sísì tó bá sọ̀rọ̀, á ṣiṣẹ́ 25 million ẹ̀ nà. Ẹ bá àwọn bàbá wa, ẹnìkan ló sọ fún wọn yìí, àárín wọn ló ti sọ, àárín wọn ló wà, inú group kan náà ló wà pẹ̀lú wọn náà, wọ́n jọ wà nínà. Èdè bẹ́ẹ̀ ti gba 25 million, ilẹ̀ wà ká, kí ló sọnù lọ́wọ́ yín? Kí ló dé tẹ́ ẹ tún fẹ́ ganu? Àwọn Fúlàní, àwọn Mùsùlùmí, àwọn ẹrú àràbò la mọ̀ tán ń ganu. Wọ́n ti lò fáwọn bàbá wa, fáwọn bàbá wa náà ganu lọ. Ẹ jẹ́ àgbọ̀ tán.
Hello, Bósà.
Rárá, rárá, nǹkan tí mo fẹ́ play kọ́ nìyẹn. Rárá, ẹ lè gbọ́ yẹn láíláí.
Àti mùsùlùmí àti pásítọ̀ àti traditionalist, ẹ̀ ń polówó ọjà yín
Ẹ jẹ́ ká gbọ́ for the last time.
Bọ́jà yín ti máa tà lẹ́ ń polówó. Gbogbo conflict tó wà nílẹ̀ yìí kò ṣe torí pé ẹ fẹ́ràn ọba àbẹ̀yìn ìdílé ẹ̀. Kẹ́ ẹ bá lè jẹ́ máa ń jèrè ni nínú òkú ọba àti àwọn ìjòyè àtẹ̀yàn ńláńlá. Torí ẹ, lẹ́yìn tí àwọn Ìjẹ̀bú-Òde gba 25 million lọ́wọ́ family Àwùjalẹ̀, wọ́n tún sì fẹ́ ganu sí i torí pé wọ́n á ti rí nǹkan gbà. Ṣé 25 million ò tọ́mọlúwàbí láti àṣebá? Àdúrà lẹ fẹ́ ṣe, ẹ̀yin lọ́lọ́run ni, ẹ̀yin lẹ́mọ́ ẹnìyẹn wálé ayé ni. Àdúrà lẹ fẹ́ ṣe. Ẹ lọ́ lọ wo àwọn mùsùlùmí tó bá ń ṣe tòkú, tó bá ń ṣe òkú, tó bá ń ṣàdúrà òkú, ó yàtọ̀ sí Haúsá tí ń ṣe. Wọn á kàn gbàdúrà fẹ́ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wọn. Àwọn tí wọ́n ṣẹ̀ máa ganu sí, wọ́n máa kówó sínú tray, gbogbo devices tó fi máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, tó máa ta àdúrà fáwọn èèyàn àyè àwọn mùsùlùmí. The same thing ní church. Wọ́n á ní kó gbé igbá, kó ṣe kinní kan, kó donate, kó padà wá, kó yan nìkan tó máa standing, kó ṣe kinní. The church nìyẹn. Traditionalist náà, kàtúnù, ṣìnáàpù, akúnlẹ̀, ewúrẹ́, àgùntàn, adìyẹ, akínìyẹn ní í ṣe pẹ̀lú ẹ̀mí tó ti padà sọ́dọ̀ Ọlọ́run? Gbogbo yín, ọjà yín lẹ̀ ń polówó, ẹ má tàn wá jẹ. Rivalry tó wà láàrin yín kò ṣe torí pé ẹ fẹ́ràn ọba. Ẹni tó bá ti mọ̀ pé òun ò ṣe traditional kínní, kó mú èèyàn sílẹ̀. Ní ìgbà tí wọ́n mú bàbá Professor Ògúnmọ́lá pé kó wá jẹ ọba, ó lóun ò jẹ. Ó ní kán mú àbúrò òun Òyebàjò. Òyebàjò náà ló jọba, tó jẹ́ pé eventually went up in Calabar, nǹkan kan, ó padà wálé òkú. Bàbá Professor Ògúnmọ́lá ni ló mú àbúrò ẹ̀ sílẹ̀. Ó dé ìgbà táàbúrò ẹ̀ gan ní crisis, òun náà ló tún pé àwọn awo tọ́ ní òun ò fẹ́ káàbúrò òun kú sí Calabar, tó ń ṣètùtù, tó dẹ̀ padà wálé, tó Oyèbàjò wá kú. So nǹkan tó bá ti mọ̀ pé capacity ẹ̀ ò gbé, máa ṣe iṣẹ́ ìrọ́jú ní iṣẹ́ ọba. Ẹni tó bá ti mọ̀, tó bá dẹ̀ ti jọba, tó yẹ pé kinní ni o ò lè sẹ́tù, wá kọ̀wé, má fọwọ́ kàn mí, bàbá mi Adékọ̀yà, má fọwọ́ kàn mí, má jẹ́ kíní kan, má fọwọ́ kàn kú mi mo kí. At the end of the day, they came and carry him. They did everything. The commissioner of police kíní kan awolesi gbé àṣẹ irọ́ ni.
Ẹ bàbá yìí mọ ọ̀rọ̀ sọ.
Tó bá ti tọrùn bọ́, o gbọ́dọ̀ pay price ni. O lè wọ ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù sí kò mú nǹkan item kó wá sọ pé ẹ ṣèbí torí pé mo jẹ́ báyìí mi ní sanwó. You pay the price of the purchase once you are a king. Iṣẹ́ ìrọ́jú ni. Ìgbà tá a lọ bá ọba Ṣónáriwo pé ẹ kọ́ má fọwọ́ kan bàbá Adékọ̀yà o, Adébọ̀wálé o, kọ́ má fọwọ́ kan, ó ní ẹ lọ gbé bàbá yín sílẹ̀. Ó ní tí aeroplane bá já ń kọ́ wẹ́lẹ́wẹ́lẹ́.
Oníṣẹ́ máa lọ ṣa òkú ẹ̀ ní tó bá ń travel, aeroplane bá já àbí tó bá jóná. Ok, ìgbà tó ń fara ẹ̀ dẹ̀ kú sí, ó lọ sí London, tó ti sọ pé ó kú díẹ̀, ó lọ London, ó formalin gbogbo ara ẹ̀. Òun ò fẹ́ kán ṣe nǹkan tóun ní ká gbé bàbá wa sílẹ̀ fún. Ó ti máa ń ṣe gbogbo àwọn ọba nìyẹn. Tó bá tí wọ́n bá ti rí pé ọjọ́ ń súnmọ́, wọn ò fẹ́ kán fáwọn ní that final right. Once the spirit goes back to God, the body is just an empty thing. Bó wọ́n kan gun, bó wọ́n kan sún. Ṣebí India, ìbọn máa ń sún èèyàn náà ni. Wọ́n máa kó irú ẹ̀ tó máa rí mọ́nú ìgò, wọ́n máa sún mọ́nú, wọ́n máa gbé sínú oven báyìí, wọ́n máa jó bí búrẹ́dì, wọ́n dẹ̀ máa kó irú ẹ̀, wọ́n máa jù mọ́lẹ̀. Kí ló dé dé táwọn Africans à ń attach important mọ́ soul tó ti padà sọ́dọ̀ Ọlọ́run, à ń attach important mọ́ physical body tí ò sí ẹ̀mí wa nú ẹ̀ mọ́? Kí ló dé gan? This body is tó ẹ̀mí bá ti padà sọ́dọ̀ Ẹlẹ́dàá. Bíbélì sọ fún wa nínú Genesis, ó ní iyẹ̀pẹ̀ lásán ni àwa, kó ládẹ máa tún padà di iyẹ̀pẹ̀. Kí ló dẹ̀ dé tẹ̀fẹ̀ di iyẹ̀pẹ̀? Àwọn traditionalists tó ti wá ń dọ̀bálẹ̀ wájú àwọn ọba tó ń ṣe fún wọn, tó máa bọtí, tó máa ní àṣẹ ń tọba, ẹ máa pàṣẹ tó máa gbọ́, ẹ wá ń discount wọn gbà tẹ bá rí pọ́jọ́ ti súnmọ́. Kó dá o, ẹ wá ń sá fún wọn. Àwọn ìmáàmù, àwọn bishop tẹ́ ẹ bá ṣe tẹ́lẹ̀, tẹ́kọ̀ máa wòra yín lọ́kọ́, ẹ wá náà yẹn ló máa tọ́jú yín. Ó dà bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣe Ìjẹ̀bú, tí wọ́n ṣe ojúde ọba ní sọ about 8-10 years back, mo lọ bẹ̀ báyìí, gbogbo nǹkan ìbílẹ̀ náà kó sí àkàtà kábíyèsí Adétọ̀nà. Gbogbo nǹkan ìbílẹ̀ náà kó tì í bẹ̀ nínú àwò. Ó wá yá sí wa ní Muslim ló ní kó máa kó gbogbo nǹkan ìbílẹ̀ tiẹ̀ nígbà tó ń ṣe ojúde ọba. Gbogbo wọn pátápátá náà wà ní one thing or the other. Ṣe bá èmi àtọmọ ẹ̀ ṣáàjọ wà faculty of law, àjọ wà ní Ọlábísí Ọ̀nàbànjọ University faculty of law. There are so many things. Stop deceiving people pé kí ni ẹ tàn wá ní ayé, ẹ tún máa tún kùnà, ẹ tún máa fẹ́ tàn wá. Ẹ rò pé bí wọ́n ti ń sílẹ̀kùn ọ̀run sílẹ̀ nìyẹn. Wọ́n ti kí Buhari sọ pé òun mọ̀ ń pa ikú ẹnì kankan o, ọwọ́ òun mọ̀ ó mọ́ lóòótọ́.
No, no, no.
Ògbó àtọ.
No, mo ti gbé èyí tí mo fẹ́ gbé sí yín létí, mo ti gbé sí yín létí tán. Kó má dàbí ẹni wípé ẹ òun ló ní kẹ́nìkan lọ voice note, ó kàn ń play abala díẹ̀ fún wa ni. Ó plan ẹ̀ torí ẹ̀yin ọmọ Yorùbá, ìṣọwọ́ ronú ọ̀pọ̀lọpọ̀ wa yóò sì máa dá pa ńlẹ́rìn pé ṣé èèyàn ló ń ronú bá àbẹ̀ ẹranko. Wọ́n ti gba 25 million, wọ́n tún fẹ́ ganu sí i. Ọ̀dọ́ bàbá yìí wọ́n kò kù pé ẹ tí ò bá ṣe pé àwọn bàbá yìí ti fi wọ́n ti fi ra wọn wọ́lẹ̀ ní 25 million tó lọ gbà. Tí èèyàn bá fẹ́ sin òkú ọba, ìgbà tí wọ́n fẹ́ sin òkú queen tó kú, Queen England, ẹ rí ṣé àgbò ni àbí kíní, ṣé sheep ni àbágbò ni tí wọ́n ṣe gbogbo ẹ̀ mọ́? Ta ló rí ibi tí wọ́n gbé òkú queen báyìí, tí wọ́n gbé sínú kòtò báyìí? Ta ló rí? Ẹ jọ, ẹni tó bá ní bí wọ́n ṣe gbé òkú queen báyìí, bọ́n ṣe gbé sínú kòtò báyìí, mo fẹ́ rí. Gbogbo àwọn ètùtù àti ẹ̀tún gbọ́ wípé eléyìí tó ju ọba yìí ṣàlì yìí, ó níye ọjọ́ bí rọ́bò òótọ́ ni tó sùn tí òkú ìyá ẹ̀ nínú yàrá kan, òun àti ìyá ẹ̀, torí pé òun ló máa succeed ẹ̀. Ó ní àwọn ètùtù tán ti ṣe. Tó bá ti darí orí akáyín tiwa, àkàrà wa dé egun, because àwọn bàbá wa gan, wọ́n ti ṣe research, wọ́n ṣe oríṣiríṣi ìwádìí. Great philosopher ni wọ́n. Tàbá náà pè ní èdè wa, kò ní jọ yín létí, kò ní jọ yín létí, torí tí la fi ń gbọ́rọ̀. Ká pè lédè Gẹ̀ẹ́sì kó lè jọ yín létí. Great philosopher làwọn bàbá wa. Wọ́n ti ṣe ìwádìí lóríṣiríṣi, wọ́n ti rí wípé kò síbi tá àti kí ń dáná alẹ́ o.